Ṣé orúkọ àìsí ọlọ́kan ni ọ máa ń rí bá ló gbà múrìn. Ọ̀nìyàn lọ ẹ́ a, ẹlẹ́ran ara lọ́dẹ̀ ẹ́ à, wo yóò ronú bà ló gbà múrìn. Èrò wípé ọ ti gbàgbé rẹ, ọ ti gbàgbé rẹ, ọ ti gbàgbé rẹ kò èrò ni. Mo yá wí ọ wí èrí bá o. Àbí kó bá jẹ́ pé nípa ẹlòmíràn lọ sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n kó bá jẹ́ tọlọ́run ni, Ọlọ́run àgbáyé, Ọlọ́run kété ẹran ara. Kọ́ dẹ̀ jọ́mọ rẹ̀, kàn ti kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, kọ́ ti dàtún bí. Mo yá wí ọ́ ò wí èròkérò lè yí ni wàá jákun gbé sọnù. Torí pé Ọlọ́run ni ẹ yọ gbàgbé rẹ̀. Iṣẹ́ obìnrin abiyamọ, iṣẹ́ ọyọ gbàgbé ọmọ ọmú rẹ̀. Yéè ṣe é ṣe. Ṣùgbọ́n kó bá tẹ̀ yá ṣe é ṣe, kó jẹ́ pé ọ̀dájú lọmọbìnrin ni, kó gbàgbé ọmọ ọmú rẹ̀, ọmọ kan mọ́mú kò lọ́ lọ́ba, kó tẹ̀ tọ́, kó mọ̀ ní ké kẹ́ẹ̀dá sí i. Ṣùgbọ́n òun ní tèun o, wọn á gbàgbé rẹ̀. Ọlọ́run wí àtẹ́lẹ̀ ọ̀hún bá, ló kọ orúkọ rẹ̀ sí. Nígbà kan ènìyàn bá kọ orúkọ rẹ̀ sátẹ́lẹ̀ ọ̀rẹ́, ó túmọ̀ sí kékété ìgbà kan bá ti wọ ọ̀rẹ́ bá, lé a ka orúkọ rẹ̀ nínú ìwé ẹ̀ látẹ́lẹ̀ ọ̀rẹ́. Ọlọ́run ní rán mi sí ọ o. Mo rora rẹ pin. Mo Jésù gbin ohun burúkú sínú ọkàn rẹ. Mo jẹ́ àdàmọ̀dì, àgbékalẹ̀ èṣù. Mo jẹ́ bà ìgbàgbọ́ rẹ, mo jẹ́ bà á jẹ́ nínú Ọlọ́run Olódùmarè. Mo yá wí ọ wípé ẹ gbàgbé rẹ o. Ọlọ́run Olódùmarè, òun ní kí mi yá wí ọ wí ń gbàgbé rẹ. Kété òpó kọ́ ẹ̀ àní, kété rẹ̀ líye. Kò ṣe é ronú bẹ́ẹ̀ yìí nìkan. Bẹ́ẹ̀ dá ọ lébi. Ṣùgbọ́n ẹrákẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ náà, ọ yóò gbé a sí ọ létí, yé mi rán ọ létí. Wí odidi ọdún 13 ní lé èṣù àti àyídáyidà ayé lè mú gbá Jósẹ́fù, ọmọ gbá ẹ sọ̀tún sòsì bíi bọ́ọ̀lù nínú ìṣòro èyí látijọ́ kẹ́ ẹ̀gbọ́n rẹ̀ kan ti ta, kan ta lòtà ẹrú títí títí kan mú lọ sílé Pọ́tífà, kan jù sẹ́hàn. Láàárín ọmọ ọdún 17 ní àtìgbà kan 30 ọdún kẹ́tẹ́ bọ́ lébẹ̀. Ọ̀nìkọ́ni náà yóò rí ọlúrú àkókò ní iye ọdún kò mú dúró ní. Ẹbẹ̀ ló ti dúró sí. Ọlọ́run ti gbàgbé rẹ. Mo yá wí hàn ó wí, Ọlọ́run ò gbàgbé rẹ. Bóyá àwọn ti kọ̀ ọ́ sílẹ̀, Ọlọ́run ò gbàgbé rẹ. Bóyá inú túbú tẹ̀rẹ̀ lọ yà lọ́lọ́ bá, Ọlọ́run ò gbàgbé rẹ. Àwọn lọ́yà kọ́ bọ́ ṣe John tẹ́lẹ̀, wọ́n rè ti yarí. Àwọn wí kété wọ́n ti hàn bá, wí kàn yà túlé rẹ. Ó ti sun ọ àbí nínú túbú ni, Ọlọ́run ò gbàgbé rẹ. Ọlọ́run kan rántí Joseph, ó ti lórí ìtẹ́ o. Òní kí mi yá wí hàn wí, ò gbàgbé rẹ. Bóyá ṣe náà purọ́ mọ́ ọ, àbí ṣe náà ṣì ọ́ gbọ́, kí wọ́n rí yí kété ọ̀rọ̀ ni, níbi iṣẹ́ ni, nínú ọjà ni, ọjà kò yí lé ọ lórí. Ìyẹn òdílé ọkọ rẹ, ń yí lé ọ lórí. Ọlọ́run wí, ò gbàgbé rẹ o. Pẹ̀lú kí òṣì ọ̀tẹ̀ ran àti fọwọ́sowọ́pọ̀ ran kó ti pọ̀ tó, Ọlọ́run wí, ò gbàgbé rẹ. Bóyá ẹ̀sìn náà mú ọ ṣe, ẹ̀ẹ̀kan ìsọ́nìkan wo kó wí kàn gbọ́n ọmọkùnrin rè, kàn gbọ́n rè. Wé èso onùkan kẹ́ẹ̀tì gbé ìyàwó, wí Ọlọ́run á ṣe tẹrẹ̀ ń, wé ẹ̀rọ ni kégbé ọ lòjà. Ṣùgbọ́n Ọlọ́run wí ọ wí, ò gbàgbé rẹ. Kó ti wù kó dé le tó, wọ́n á ṣeun kó rè ń kó ọ lásìkò. Ìwà àtùgbéyàwó kété rà kan mú ẹ ṣẹ̀sìn ni. Ìwà pín káàdì, wà á pín kò wọ́n. Ń ò gbàgbé rẹ̀. Ìkété àdúrà kọ́kọ́, kọ́kọ́ bí lẹ́tà, ó níbi kò ń kó lẹ́tà rẹ̀ sí. Ọlọ́run kí mi wí ọ wí, ń gbàgbé rẹ. Wọ́n á ṣe nǹkan tọ́ nínú ayé rẹ. Bóyá wẹ́ gba ògbéga, ẹ̀rá kó délé yìí rẹ, na mú ọ mọ́gbọ́n, àmú tì ọ́n. Bóyá ṣe na mú un sábẹ́ fáìlì rán, kà á mú fáìlì nì, kó bá ti dọ̀dọ̀ ọ̀gá, kọ̀gá bá ti ṣí ò bá, kó ti rí mẹ́nu mọ́, kà á mú sínú rẹ̀. Ajá kan mẹ́rùn rẹ̀ jẹ, ajá kan sign, a kan gbé ìránra kìlẹ̀ yìí rẹ̀ hàn ní, a kan gbé hàn tó wájú, wọlé dẹ̀rẹ̀ lè yí, ọ̀kẹ́ sí ọ, wé sí rírí kò rí, kó mi ó dẹ̀, ẹ kàn mú sínú envelope, kó bá ti dínú fáìlì nì, ọ̀gá á ti yé, á mọ ohun ká ṣe, wíwé yóò ṣe bá torí pé ọ lè gbàgbọ́ lọ ẹ̀. Ọlọ́run ò gbàgbé rẹ̀. Bóyá wọ́n ló jákulẹ̀ ni, ẹ sọ lùrànlọ́, èsè ó, èsúlé, ẹ sí kété òlérí kí ọ̀nìyàn ṣe kọ́, kété rẹ̀ líkùnà, Ẹ sọ̀nà tẹ̀síwájú. Ọlọ́run kí mi wí ọ wí, ń gbàgbé rẹ. Padà sọ́dọ̀ rẹ̀, wí ọ̀rọ̀ létí wí, àbá mo ti dúró dè ọ́ o, ibi kò yẹ kí mi dúró sí, ibẹ̀ ni mẹ́yà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Dúró de Ọlọ́run torí pé ẹ gbàgbé àwọn ọmọ ẹtẹ rẹ̀. Ire o.